Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Can we all stand up for a minute silence in honor of somebody I can boldly call a father, a mentor, a teacher, and a boss in the movie industry? There is no way I would want to tell my story and I would not mention Alhaji King Babatunde Nuruddin Omidina. A minute silence, please. May his soul rest in perfect peace. Bàbá sọ pé bóyá mo máa padà jẹ́ni tó máa rí Bàbá Sùwé sójú ẹni star máa ní irọ́. And because the truth about it is that I grew up in a community whereby stars do not come out from that community. The only thing we ever got to know is stars coming to the community. And I could remember vividly, but when we were growing up, the only story we get to hear from people then, if they want to talk about stars coming into Shomolu, and they will tell you, ah, láyé ìgbà kan, so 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 year, Barrister wá. Nígbà kan ẹ Wasiu Ayinde ó wá. They just come. And people talk about it with joy. Just those that were able to have a glimpse of a person. So I will say categorically that I was born and brought up in Shomolu, but the biggest and the first honor and the pride that I ever received in my life that really gave me that leverage in that community was when Baba Suwe honored me some 20 something years ago by coming to an event in Shomolu tí mo invited. That was the beginning of our love story. And most times I tell those that care to listen, even if it is just giving somebody a listening ear, fún yàn ní etí ìgbọ́, you might be changing a life. Ó lè jẹ́ pé o kàn fún yàn ní advice, that might be all the person needs to become what they want to be in life. It could be you just saying, "Okay, you know what, where do you live? I'll follow you down." And that was what Baba Suwe did. Then I was like, okay, how do I go about it? I tried one person, I was not accepted in the industry. Ẹni tí wọ́n kọ́ lọ bá kò gbà mí. Let me try Baba Suwe. Màá máa lọ, màá máa wá. Later on, he started giving me audience. Mo tún rò pé ọgbọ́n mo lè dá. To make it look fine, let me create an event. Let me bring him down. I want that closeness. And when Baba Suwe came to my community in Shomolu, Baba Suwe was at the peak of his career. The most popular and the most sought after actor in Nigeria as at that time. Please give him a round of applause. So I don't really know until I got even far closer. So when Baba Suwe came, the first honor, because a lot of people will look at it that I'm putting this down. Mo honor Baba Suwe, even when he was gone, mo honor him. But when I was nobody, when I don't think my dream can ever come true, when I never thought somebody that is known all over the world, all over the world, not just Nigeria, can say, "I will honor you." And let me tell you where that came up from. When eventually I invited Baba Suwe to come to that event, he said, "I will come." I kept going to his place. He said, "I will come, don't worry. You are so brilliant, you are this, don't worry, I'll come." To Shomolu. Okay. By faith, I invited soldiers. I said, let them come around in case he comes. People were mocking me. The truth is this. They mocked me. Wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ débi pé I was going to like, àbí kí n sá kúrò ládùúgbò ni pé èmi ò mọ kí èèyàn wà kó má mọ̀ wọn ara ẹ̀. O ò lọ invite èèyàn, kò tiẹ̀ wá àwọn èèyàn ládùúgbò. O wá wò sùsù, Bàbá Sùwé ni ó na ọwọ́ lọ.
Ló pè wá ń tán àwa. I could remember a guy was almost going to fight me. Báwo ló ṣe máa ọkọ ikọ̀ ń tọ́ yìí náà, àwọn ilé ìjókòó kí lè jókòó pẹ̀lú ọmọ yìí ń gbé Bàbá Sùwé wá, oníbóyè sọ̀rọ̀ Bàbá Sùwé láwọn ń bọ̀ kí ni kan ọ̀ ń tọ́ ilé ni náà. Okay, I said no problem, náà wàá kó mi yọ, but I kept faith that, well, if you didn't come, mo ṣáà ti try, mo ti gbìyànjú. Àṣekínní yẹn bí youth event, mo wá tó gbogbo ẹ̀. Bàbá Sùwé tí mò ń lọ sọ́dọ̀ ẹ̀ yìí, bó ṣe ń ṣe sí mi, ó fi mí lọ́kàn balẹ̀ fún màá wá. Àwọn táwa jẹ́ ará àdúgbò, gbogbo gbìyànjú mi, gbogbo wọ́n ní kò ní ṣeé ṣe, wọ́n ní mò ń bẹ́, wọ́n ní mò ń ṣe kọjá àyè ara mi, that I am aiming too high. Lo and behold, ìjọ yẹn bá dé, àwọn àgbà tí mo pè à ń to nǹkan ládùúgbò. Do you know that one thing we should learn from this? We gave Baba Suwe to arrive 1 p.m. Baba Suwe got to my street 15 to 1. He got there earlier. Then I have not really know ever. I know he's a big star. Later, màá ṣe sọ how much more the value tí mo tún wá attached tán fún mi. And when Baba Suwe arrived, my first honor, he gave me honor first. So whatever I am doing for Baba Suwe now is not enough to what he started with. So it's to tell you, plant seed tó ló máa germinate. When you're big, all you need to do is plant seed. Because when that your bigness, gíga yẹn tó bá máa di pé ó máa ní sí, ó lè gé èso tó mú lára ẹ̀ tó lè, ó máa, ó yẹ kó ló máa bù ẹ́ tí ò ní jẹ́ kí wọ́n gan lọlẹ̀. Baba Suwe got to the street. Do you know what amazed me? Ẹ mọ ohun tó yà mí lẹ́nu jù. One of the guys tó ti rò mí pin, tó ti bú mi, ó pẹ̀lú àwọn tí ó sáré wá bá mi ní ìsàlẹ̀ Awóṣeyìn níbi tá ti ń tò nǹkan pé Bàbá Sùwé ti dé, ó lóun ò ní bọ́lẹ̀ tó ò bá wá.
Allahu Akbar.
Ó ní òun ò ní bọ́lẹ̀ tóun ò bá fojú òun rí Lukman. This guy was one of them. He was shaking. He was overjoyed. Kò ṣe pé òun náà ò fẹ́ rí Bàbá Sùwé. Kò ṣe pé kò mọ̀ value Bàbá Sùwé. What he was thinking is that mi ò tí ì tó ẹni tó lè gba iyì lọ́wọ́ Bàbá Sùwé, mi ì tí ì tó ẹni tí Bàbá Sùwé lè pọ́nlé. I am not there yet, so I should not dream. Ó ní tí n bá ń lálàá yẹn kí n pa. But the moment the dream came to reality, ẹni pẹ̀lú àwọn tó ń fo gbàgbà, tó ń fo everything, nígbà táwa àwọn ní bàbá ẹ ta ló dé? As at the time tó ń sọ fún mi, in my heart, in my mind, díẹ̀ ẹ mọ̀ tí pressure bá pọ̀, mo rí lójú àwọn tí mo pè lẹ́ executive tájọ́ ń ṣe pé ah, ẹ kò tọ́ ni máa yẹn ò lè wá, but mo ń sọ fáwọn yẹn, mo wá mú kan dání wọn, ìkọ́nú wọn yẹn ó ti jáde láyé sìn, wọ́n pè ní Igor. Òun ni mo wá mú lọ pé jájọ lọ sọ́dọ̀ Bàbá Sùwé yẹn kú tiẹ̀ kọ́ ni wọ́n ń ṣe sí mi lẹ́ẹ̀kan táwọn yẹn sọ pé kò ní wá, pé mo ti I am aiming too high. Ìyẹn náà rí, but ìyẹn náà ò lè defend mi tó bá bá mi pò, torí tí máa ń canvas fáwọn èèyàn pé event àfẹ́ ṣe báyìí lélẹ̀, Bàbá Sùwé is going to be gidi kan. Àṣé òun rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló ń yín mú, so òun náà ò tẹ́rú, wọ́n tún mú lọ yẹn rí, torí wo ò lè kó gbọ́ lọ sọ́fíìsì, kò lè defend mi. Máa tún pé ó tiẹ̀ sọ wọn kan sí tí wàá yọrí bàbá ṣe fáwọn yẹn ò jẹ́ kó dijọ́ yẹn, jẹ́ kó dijọ́ yẹn lòun náà kàn sọ. And until tí Bàbá Sùwé fojú kàn mí báyìí ló tó bọ́lẹ̀ ní mọ́tò, tí Bàbá Sùwé bọ́lẹ̀ báyìí gbẹ̀m on the soil of my street, mi ì mọbi tí oníkálukú ti wá, but ibi tí Ọlọ́run kẹ́ Bàbá Sùwé dé ńgbà yẹn, àwọn tó wà ní express Ìkòròdú Road, àwọn tó wà ní Bàrígà, within 15 minutes ìròyìn dẹ̀ ti tàn lọ, gbogbo àdúgbò dẹ̀ ti kún bá tí ò sí àyè mọ́. Ẹ get mi, èmi tí mo pé ẹ bá mi gbé Ọlọ́run bá tóbi. Mi ò ní energy àti sọ pé mo fẹ́ lọ wẹ̀. Tí n bá bomi sára, ó lè kọ́ mi lára because Gbogbo adrenaline mi, gbogbo ara mi, ó ti di nǹkan mi. I can't get myself again because láti everywhere, ah, báwo pẹ̀lẹ́, ah, okú oríire, kí ni kan. Mo kọ̀ wọ aṣọ tèmi ti kọ̀ rò pé tí máa ṣe lọ́wọ́ ẹ máa ṣe boys ládùúgbò, mo gbé wọ̀ bẹ́ẹ̀ straight nítorí this is a man that is not ready to leave me for a minute, pé ẹni tó ń wá pọ́nlé ni. So now add that to him spotting me. Àwọn yẹn máa rí pé ẹlòmíì á wá, òun fẹ́ ṣe fíìmù, ẹlòmíì máa discover ẹlòmíì. I learnt it from Baba Suwe. When I started working, tí mo lọ sọ́dọ̀ Baba Suwe ṣe gbogbo ẹ̀, he knew I have a latent and talent, mo fẹ́ ṣiṣẹ́, but kò sí courage. Ẹnu wo ló fẹ́ sọ pé ó fẹ́ ẹyọ? Ṣé máa sọ pé ó fẹ́ dàbí Baba Suwe ni, àbí kí n fẹ́ sọ pé ó fẹ́ dàbí ayé ìsìn lẹ́ máa message fẹ́ máa ṣe fíìmù? Ẹnu wo ló fẹ́ fi sọ? Ẹnu wo ló fẹ́ fi pe star pé ẹ bá mi ya fọ́tò? Níbo ló ti fẹ́ ṣe? Kò sáyè yẹn, kò sí gbogbo yẹn gbà yẹn gbà tí ò sí fóònù, tí ò sí kankan. Fóònù sí ló ń fún yàn lọ courage pé ẹ sà, ẹ bá mi post ẹ ká ẹ. Ẹnu wo ló fẹ́ fi sọ? He said, "Sit down. Mo rí làkàkà ẹ, mo rí gbìyànjú ẹ, mo fẹ́ máa ṣe fíìmù, mo fẹ́ máa tẹ̀lé mi ì lè gbójú sókè." Mo ní yà lọ sọ nílé, go and tell them at home pé mo ti gbà ẹ́, I have admitted you to Babatunde Omidina Films. Ó yá, máa lọ. Mi ò lè lọ sà. Ah, tí bá lọ tí bá lọ change mind yín kọ́. Ah, hey, ẹ wá sí kọ́kọ́ tó rẹ́rìn lọ. Ah, mo ní mi ì lè lọ. Ó ní tọ́ bá mú ẹyin lé kọ́ máa gẹ́gẹ́ gbèsè. And then it's like he's talking in comedy. Mo ní tọ́ bá wá mi, mo ní sàtà bá lọ ń sìn, tí bá tẹ̀lé yín sìn, bí ọjọ́ mélòó la máa lọ? Ó ní ìtọ́jọ́ bí ọjọ́ 5. Ẹ mo ní wọ́n á mọ́ra pé tọ́ bá dẹ̀ padà, wọ́n ṣàbà padà rí mi, wọ́n bá béèrè, màá ní mo sọ́ra mi nù kí lè ríra mi yé. And that was the day Baba Suwe prayed for me first. He prayed from his heart. Ó dé pẹ̀lú tó fi wá that he will come and honour me. So now look at that. Now let's fast forward. Mo story yẹn ti mọ̀ nìyẹn. Let's go about how hardworking he was and what brought enmity. Later on in his life, he became the most sought after actor. Tí fíìmù 40 bá jáde, Baba Suwe will be in 41.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.